Hello, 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 fans. Yeah. This is Friday. This is Friday. So money giveaway show. So welcome to our show. Welcome to our show. This is Friday, 5th, 2023. So as we promised, we are going to start our program now. So please call in, call in, call in, call in. You're on the platform of Timo Channel Blog, Timo Star Channel Blog. So we are expecting you to call. Yeah, welcome all, welcome all, welcome all. So we start the program now. So we start the program. So let me play some music in the meantime. In the meantime, I will be playing the Orlando Owoh. Baba Orlando Owoh, respect. Respect to you. Olani. Hold on. As we are coming in, just share the program. Okay, our first appearance. Iyanda Juliana, you are the first. Let me take you. So as I'm okay, Olani Paul. Olani Paul is the first calling. Let me load this. Hold on. Iṣẹ́ ọwọ́ wa làwa ń jẹ. Juliana, you are on. You are on. Olaniran Paul. Olaniran Paul. You are the first appearance. Can you pick up the phone? Can you pick up? Because I'm adding you now. I'm adding you. If you're online, pick up the phone. Okay, I think you are connecting now. We start the show. We start. Oh, how are you? Please, when you are calling in, speak up. Okay. Hello, hello. Hold on, hold on. Let me give you the tone. Okay, so I can see you, Paul. So where are you calling from and what is your name once again for reference? Okay, from Ibadan. Ah, ọmọ Ìbàdàn. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́mèsì. Ẹ̀yin lọmọ Ọ̀yọ́mèsì. Ọmọ Ọ̀yọ́mèsì nígboro. Báwo ni ọmọ ìyá? Ṣé dáadáa ni? Yeah, ẹ kú weekend. Ṣé ṣì ń ṣe Golden Week ńbẹ̀ yẹn ni? Torí no Golden Week níbí báyìí, mo mọ̀ bóyá Easter lẹ́ ń ṣe ńbẹ̀ yẹn. Ok, ẹ ṣe kankan. Ah, ó ga o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé Muslim ní ẹni àbí Christian? Ok, Christian. Paul. Ah, ok, mo ti rí Paul, yeah, wàá ṣeré. So bá wọ́n ní first caller. So I'm grateful to you to call in. Tó bó ṣe pé ó ti ṣe oríire nìyẹn. Ó ti jẹ́ ń bẹ̀, ó ti jẹ́ ń bẹ̀ nìyẹn. So mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan ni. I just want to ask you. Ṣé o ṣáà ń gbọ́, o gbọ́ English, o ń gbọ́ Yorùbá àbí gbogbo ẹ̀? Ok, ṣé student ni ẹ́? Ok, ní school bo ni? Ok, LAUTECH.
Ok, nìbàdàn àbí? Nìbàdàn ló ń gbé, nìbàdàn ló reside. Ẹ́? Ok, Ògbómọ̀ṣọ́, yeah, láìpẹ́, yeah, I can see. So ìbéèrè tí fẹ́ béèrè ni kò ó simple gan. Torí a máa ń béèrè, a máa ń fẹ́ wára lẹ́nu wò ká mọ idea, just a comment. Buhari, o ṣáà mọ Buhari, Muhammadu Buhari, olórí oko yín bẹ̀ yẹn. Ó ní kẹ́ forgive òun, kò dẹ̀ ṣetán àti repent. Ó ń constitute nuisance. Ó constitute nuisance. Ó lóun fẹ́ forgiveness lọ́dọ̀ àwọn ọmọ Nàìjíríà. So òun dẹ̀ ló ń da gbogbo ẹ̀rú. Ẹ́
Àwọn èèyàn lè dáríjì láyé.
Ẹ́ so mo á ní kí ló wí?
Ó kò ti wá rí jẹ̀gbà tá a fi strike náà gbogbo ẹ̀.
Àbí? So ó wà lára àwọn tó pa àwọn EndSARS, àwọn ọmọ EndSARS ní Lẹ́kì kínní. So ó wá ń wá forgiveness. Mo wá ní ṣé ìwọ lè forgive ẹ̀, àbí pé báwo ni, àbí ṣé o máa fà á lọ́lọ́run lọ́wọ́ ni? Ẹ́
Rárá, mi lè gbà, mi lè gbà rárá.
Ah. Ẹ̀hẹ́n. So àwọn ń ṣọmọ àlè, à ń ṣọmọ àlè, ọmọ ọkọ ni wá. So a dẹ̀ fẹ́ gba ìjọba wa padà as a youth. I'm glad tó yẹ pé ìwọ gan náà, you are a student. So youth náà là ń jà fún, youth òun náà là ń jà fún. So la ní ká gbétò yìí kalẹ̀ ká máa fi ran ara lọ́wọ́. So èmi gan náà mo ti sọ nínú àwọn program mi kan, mo ní a lè forgive ẹ̀ until tó bá repent, tó dẹ̀ ṣe normal, tó ṣe normal, àbí? Torí ẹlẹ́ṣẹ̀ kò lè wà nínú ẹ̀ṣẹ̀ kó máa sọ pé òun tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run kò ní gbà, Ọlọ́run kò ní forgive ẹ̀. Ẹ́ mo ò gbọ́, mo ò gbọ́.
Ra petrol ní
Kí ló wí?
À ń ra petrol ní ₦220 ní.
₦220? Ṣé 1 litre?
Bẹ́ẹ̀, 1 litre.
Ah, wọ́n ti bàlújẹ́, wọ́n ti bà gbogbo. So bàbá yìí ó ti ṣu ságà, kí wàá ló wá ń sọ pé ká forgive òun fún ẹ́? Àgbà tó ṣu ságà ni, ṣé òun kọ́ ló máa tún nǹkan ẹ̀ ṣe, àbó fẹ́ kí àwọn tó wà lẹ́yìn kó wá tún ṣe?
Kọ́ tiẹ̀ yọ gbogbo àwọn àgbàlagbà yẹn kó ìjọba gbọ́ fún àwọn ọmọdé.
Ẹ̀hún tá à ń sọ náà nìyẹn. Wàá ṣe oríire, wàá ṣe oríire fún point yẹn. Ohun tá à ń sọ gangan nìyẹn pé àwọn àgbà àgbà òṣẹ́ yìí tó yẹ pé wọn ò mọ́ra, tó dẹ̀ jẹ́ jẹ́jẹ́jẹ́, tí wọn ò dẹ̀ fẹ́ kú òun bẹ̀. In fact, I love your idea, I love your idea. So ohun tó máa ṣe fún mi ni pé ẹ bá mi drop account ẹ sí ṣé o ṣáà ti òun follow mi?
Bẹ́ẹ̀ ni sà, mo follow yín.
Ẹ drop ẹ sí DM mi, so màá wá nǹkan fún ẹ, màá wá nǹkan dáadáa fún ẹ, màá dùn ẹnu ẹ, Ọlọ́run á dùn ẹnu o. So wàá ṣoríire. Ṣé ẹ ṣì ń rí school lọ ṣá? Ṣé ẹ ń rí school lọ àbí báwo ni? Ah, ok, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run, ó máa yanjú, á yanjú. Àwa náà la máa yanjú ẹ̀, àwa la máa yanjú ẹ̀, àwa ọ̀dọ́ la máa yanjú ẹ̀. A ní gbé lọ sára ta, àwa la máa bá wọn fà á. Bó ṣe jẹ́ nìyẹn. So Paul, ẹ má worry. So later, ok, jẹ́ kí n gbé call mi torí àwọn call pọ̀, ó pọ̀ nsìn, wọ́n dẹ̀ lè máa sọ pé à ipò yẹn ń ṣe bákan. So please call, accept my request. Okay, next call, next caller. Ìyànda Julian Ayọ̀mídé, Ìyànda Julian Ayọ̀mídé. Ó dà pé a ti bára wa sọ̀rọ̀ ní last year ètò. Ayọ̀mídé, you are on the line, you are on the line. Ayọ̀mídé, are you there? Okay. Ah, ìyá àgbà,
Ẹ káàárọ̀ sà.
báwo ni? Ṣé gbogbo nǹkan ń lọ?
Káàárọ̀ o.
Ó dà pé last time, last program I talk to you now, àbí? You will talk, àbí?
Báwo ni?
Kí ló wí?
Sá?
Mo ní last call, last program tá a ṣe, ojú ẹ jáde náà, mo sì rántí, mo remember ojú ẹ. Ṣé o fẹ́ ní gbólóhùn ni àbí báwo ni? Ṣé o fẹ́ sọ̀rọ̀ sórí ètò ni? Àbí o kàn fẹ́ kí, o fẹ́ kí wa níbí báyìí? Èwo ló fẹ́ ṣe? Hello, kíní ẹ̀ ń fro, ó dà pé network ẹ̀ ń bad níbẹ̀ yẹn.
Mo ń gbọ́ yín.
Network ẹ̀ ó ń freeze ni.
Mo ń gbọ́ yín.
Ẹ ò ń gbọ́ mi. Kíní picture yẹn ò clear dáadáa. So anyway, ó ń clear nsìn. Ẹ kí wá ló fẹ́ sọ, kí ló fẹ́ sọ lórí ètò lẹ́nìí? What do you wanna say? What's your opinion? Hello? Ọláníran Paul.
Nǹkan tí mo sọ, kò sí nǹkan tó ń jẹ́ ìdáríjì. Kò sí tó jẹ́ ìdáríjì. Ṣé ayé àwọn tó ti bàjẹ́, ẹ jọ̀ọ́, ṣé ìdáríjì nǹkan ṣe? Sorry,
Ẹ
correct, kò correct nǹkan tó ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ohun tó tiẹ̀ tún wá ṣẹlẹ̀ ni pé ó ń constitute nuisance sí ayé àwọn ọmọ ọ̀dọ́ ńsìn, torí ohun tó ṣẹlẹ̀ ní election tó lọ, òun gan ló dà pé òun gan lẹ́lẹ́ṣẹ̀ jù, tó òun ni olórí tó wà ńbẹ̀, tó dẹ̀ kó ṣe normal, kó ṣe normal, ó wá lọ ó ń conspire pẹ̀lú àwọn kìíní, àwọn criminal gang ẹ̀. Ó wá ń fẹ́ ìdáríjì. Ọlọ́run dẹ̀ sọ pé o ò lè wà nínú ẹ̀ṣẹ̀ kó tún máa tọrọ ìdáríjì.
Ká má rí.
Ẹ̀hẹ́n.
Ká má rí, kò sí tó jọ.
Àbí? So àwọn ọ̀dọ́ náà la máa gbára wa. We are the youth and we are the future of tomorrow, you know. So we should stand with our two feet and fight straight up with them. We need to fight hard. So inauguration APC ló ń bọ̀ yìí sìn, àmọ́ tá fẹ́ ṣe. Kí la fẹ́ ṣe lórí inauguration tó ń bọ̀ yìí? Ẹ tí mọ̀. Ẹ gbọ́dọ̀ jáde, ẹ gbọ́dọ̀ jáde, ẹ gbọ́dọ̀ jáde tán fún wọn. Ẹ jáde, ẹ jáde tán. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọlọ́run á yọ wá, Ọlọ́run á yọ wá. Ok, ó ṣé gan. Ẹ jẹ́ kí n gbé tẹlòmíì. So màá wá nǹkan kékeré fún ẹ, ṣo gbọ́? Inú ẹ, màá dánú ẹ dùn. Bó tiẹ̀ jẹ́ pé ìwọ ni second kíní, second call. So àwa máa promise yẹn bí báyìí, a dẹ̀ máa múṣẹ ni. We fulfill our promise. That is what this program is all about. Okay. So Ọlọ́run á kẹ́ ẹ, Ọlọ́run á kẹ́ ẹ o. So okay, later. Jẹ́ n gbé tẹlòmíì. Next call, next caller. Ta ló tún wà ńbẹ̀? Ta ló wà ńbẹ̀? Okay, Bukky Ọmọwùmí. Bukky Ọmọwùmí. Ó tún lọ ni. Bukky Ọmọwùmí. Bukky Ọmọwùmí, you just call now, but you are there now. Okay. Are you still on the line? Okay, I've invited you. I've invited you, Bukky. Let's go, let's go. A ní 1 hour, 1 hour la ní, just 1 hour for this program. I can extend it to 1 hour 20, maybe 15 or 20 minutes. Bukky, pick up the phone. Bukky Ọmọwùmí, Ọmọwùmí. Okay, you decline. Let me pick another person. Let me go for another person. Bonita Brown. Bonita Brown. I'm adding you now. Bonita Brown. Bonita Brown. Are you there? This platform is for everybody, all the youth, all the youth in Nigeria. Bẹ́ẹ̀ni. Bonita Brown. Okay, I think You are in. You are in now. Okay. Yeah. I can see you. So welcome to the platform, Timo Star Boy Channel Blogs. So this is a giveaway money program. So you are welcome. What do you have to say? Hello? Bonita? Where are you from? Where are you from? Where are you calling from? Can you hear me? River State, abi? Okay, are you a River State girl? Abi? Okay, a very beautiful girl. Yeah, very beautiful. I love my sisters, you know. Yeah, you are welcome to the program. So, happy weekend. This is a golden week here in Japan. So, I hope you are enjoying your weekend over there too. Are you enjoying your day over there?
Yes, sir.
Okay, bless you, bless you, bless you. So I want to ask you a question about our president, incumbent president now, you know, Muhammadu Buhari. He was saying that we should pardon him, we should forgive him. All Nigeria say he has messed up. And this man is still continue his behavior, you know, he never change. He's committing many atrocity, you know. So what would you like to say? What is your own comment on that? What is your comment?
I don't even know what he's even talking about.
You say what?
Okay, you're now asking. He's now asking for forgiveness.
Yeah. He's asking for forgiveness from all the whole entire
Because he's no longer a president.
200 and two, over 200 and, let me say above 200 and 200 million Nigerian. He was asking for forgiveness. Say he has messed up. He has do bad thing.
No longer.
Eh. What's your taking?
Because he's no longer a president. That's why he's asking for forgiveness because he's no longer a president. When he was a president, did he ask for forgiveness?
I wonder, I wonder, my sister. I wonder. And the most funniest part is that this man is still constitution nuisance to this our election. You know, is committing many many, many faulty. You know, conspire with all these Rugas, all these bad bad, you know, they are, I don't know, maybe they are clients, and he wants forgiveness. Is it possible? Are you gonna forgive? Are you gonna forgive him on your own side?
I don't think so.
Uh-huh.
So because there is no need asking for forgiveness. There is no need.
No need.
Because you're still doing more. So no need.
Dem say now, dem say the fuel now, this gas, is it gasoline that is 200 and something, 200 and something liter per liter o, 200 and something.
Very, very cost.
Now, eh? It's very cost.
Even at our place now, because If we want to travel, we use boat.
How much? You You use boat to travel around in River State.
We travel on water. Yes, Yes, we use boat. Yes.
Ah, that is big.
Only boat. The boat money is 4,000 naira.
Okay, true, true. Is it go and come back, abi? To and fro.
No, only going, only going, only for going.
Only for going, and with all And with all the risk, with all the risk inside the water.
Come back. Yes.
Hey, na wow, na wow.
We just mix.
So I want to ask you, you know,
Suffering because of
you are in Rivers now, you know. What about this Wike, governor, former, is it former, abi na still incumbent? You know Wike now?
Former.
Nyesom Wike.
What do you want to say on that? What do you want to talk about him? Is he doing good? Is he fair? Hello?
The only thing I have to say about him is that I feel he's doing well, but I feel he's two-sided.
Okay.
Yes.
He's hanky panky. Hanky panky character, abi? Because you know, if you are doing two side, if you are two side of the coin, that's mean you are a deal man. You know, you are a businessman. You don't care for the people, abi?
Yes.
He's not caring for the indigene, only for his own pocket, for his own stomach.
He's selective.
He's selective now because we know the type.
People he
We know the type. Okay, my sister.
As far as I'm concerned, here in my place, Bonny Island, Bonny local government.
Okay, my sister. What I would like you to do for me now is to drop your account on my DM. So I will look to it and do it some. Okay, because we are expecting seven people today because today is special. Actually, it's five people we are requesting, but seven people are increased by two. This is holiday. I think Easter holiday and over here is Golden Week. So we are on holiday. So that's why I increased all those. So I will drop sometime. I will make you happy, okay, my sister? Okay. So how to please be our this thing, you know, our subscriber, okay? So God will help you. Okay. Have a lovely. Let me pick another call, okay?
Bye.
Okay, take care. Bye bye.
Okay. Yeah.
Okay. Next call. Next, I'm picking you. Okay, Buki. Buki Omowumi. I called you before, but you didn't pick. You drop. Okay. You are on now. Buki Omowumi. Orí tó kẹ́. Ah, orí tèmi náà tó kẹ́ o. Ẹ bá mi kẹ́ orí tèmi náà o. Ah, okay. Well done, well done, ìyá. Ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ sórí ètò Timo Starboy Channel Blogs. I think we have seen now. I've talked to you before, right?
Yes.
Uh-huh. Anyway, well, I will do something today because today is our weekend, Golden Week over here. We are on holiday. So, and as I promised that today is going to be today. So, as we call, it's okay. Bẹ́ẹ̀ ṣe pé ó dà bẹ́ẹ̀. So, báwo wá ní gbogbo nǹkan lá níbẹ̀ yẹn? Ṣé
Wọlé yẹn, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, sir.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Wọlé yẹn, ó dàbí pé mi ò get ibi tí máa drop account number mi sí, so get anything níjọ́ yẹn.
Ah. Okay. Ẹ kò sí wàhálà. A dúpẹ́ fọ́lọ́run pé ojú tó ríra. So, ohun tó wá ṣẹlẹ̀ ni pé à ń béèrè ìbéèrè ni. We are asking a question about our incumbent president now, President Muhammadu Buhari. Ó ti ṣẹ̀ṣẹ̀ tó pọ̀, ó ti ṣẹ̀ṣẹ̀ tó pọ̀. So ó dẹ̀ sì ń continue gbogbo ẹ̀ṣẹ̀ yẹn náà lọ. Ó wá ní ká forgive òun, gbogbo àwọn ọmọ Nàìjíríà. Mo wá ní ṣé ẹ̀yin náà máa forgive ẹ̀ àbí ó ń joke àbí báwo ni?
Tọ́ bá ti dídà tèmi, tọ́ bá ní káwa gbogbo ọmọ Nàìjíríà ká dáríjì, kò sẹ́ni tó máa dáríjì o. Torí nǹkan tó ṣe fún wa ó pọ̀
Ó tiẹ̀ ti burú jáì, ó burú jáì.
Burú jáì, ó bà gbogbo ẹ̀ jẹ́, ó fọ́ gbogbo ẹ̀ lójú.
Ah, ah, ó ga.
Ìgbà tó rí pé òun ti fẹ́ máa lọ ló jẹ́ kó máa béèrè, ló máa jẹ́ kó máa tọrọ ìdáríjì.
Ẹ kó máa wá forgiveness káàkiri.
Kó máa wá forgiveness káàkiri.
Ó dẹ̀ sì ń constitute, ó sì ń constitute nuisance sí orí election tó ń lọ lọ́wọ́ yìí. Kò gbéjọba lẹ̀ fún àwọn tó win gangan, ó da gbogbo ẹ̀rù, ó wá ń wá forgiveness. Ṣé ẹlẹ́ṣẹ̀ kan, tí ẹlẹ́ṣẹ̀ kan bá ń wà nú ẹ̀ṣẹ̀, ṣé kó tún máa add mọ́ ni àbí kó dínkù?
Láéláé.
Ẹ́.
Ó yẹ kó máa dínkù ni, òun tún fi kún tiẹ̀.
Ó tún fi kún. Owó ló ga gọbíọ yìí. Wọ́n ní epo ń sìn 200 and something náírà níbì kan.
Àwọn kan ní wọ́n tún above 200, ah.
Níbí báyìí 255 ni.
255. Àbẹ́rẹ́ ajé ẹ́.
Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run á ṣàánú o, Ọlọ́run á ṣàánú gbogbo wa, Ọlọ́run á ṣàánú. So lórí kinní tó ń lọ yìí, inauguration tó náà fẹ́ ṣe fáwọn APC, àwọn APC Buhari náà ni o, àwọn selecting president, wọ́n ní kán má jáde, káwọn tó ń ṣe kinní protest kán má jáde o, kinní kankan. Wọ́n ní army ti wà ń gbòòrò. Mo á ní èwo ni opinion ti yín, báwo ni, ṣé ẹ máa sit at home ni àbí?
Àwọn kọ́lọ́ ṣàánú, àwọn ìjọba sì wà lọ́wọ́ ẹ̀, tán bá ní ká má jáde, a máa dúró ńlé náà ni.
Ah.
Ẹni téèyàn ò bá lè mú, Ọlọ́run là ń fi fún.
Ohun tó ṣẹlẹ̀ náà, ẹ máa fọ ẹ lè fẹ̀nú náà ní ẹ̀gbẹ́ kan, kò ṣe pé dandan náà ni pé kẹ́ dúró lé náà. Tó wọ́n ní ẹni tí ó bá dákẹ́, òun ni tiẹ̀ máa bá dákẹ́ náà. Torí nígbà tẹ́ bá jókòó lé, tẹ́ ń bẹ̀rù wọn, wọ́n á ti mọ̀ pé àwọn ti win nìyí náà. So àwọn eléyìí ọ̀n dẹ̀ kọ̀ kí ilẹ̀ ṣú láìláì, wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú ni. Wọ́n ń jẹ ogún ọmọ wọn, wọ́n ń jẹ ti àwọn ọmọ ọlọ́mọ, wọ́n kàn ń jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn ni. Wọn ò dẹ̀ fẹ́ yí padà nínú ìwà ìbàjẹ́.
Nínú bẹ́ẹ̀ ni.
So tá a bá jáde ká fẹ̀nú náà pé a gbà
Fáwọn náà fẹ́.
ẹ́ ẹ̀hẹ́n. So tó bá tiẹ̀ jẹ́ pé àwọn boys tó wà ládùúgbò yìí náà ni, ẹ lè tú wọn lẹ̀, kẹ́ tú wọn lẹ̀, kẹ́ sọ pé à wípé eléyìí Ẹ̀hẹ́n, wípé ara ń ro wá o, ara ń ta wá o, àwa lẹ̀ ń nà o, àwa lẹ̀ ń nà lẹ́gba o, so ara ń ro wá.
Tó jà lájà yìí.
So gbogbo ohun táwa ṣe, táwa náà ṣe gbé platform lẹ̀ ni pé ká máa pariwo wọn fáráyé, torí gbogbo ayé ló ń wo program wa yìí. Wọ́n ń wo dé Amẹ́ríkà, wọ́n ń wo dé London, wọ́n ń wo gbogbo ẹ̀, wọ́n ń wo bó ṣe ń ṣẹlẹ̀. So la ṣe ń tú wọn láṣìírí pé wọ́n dẹ̀ fẹ́ pa, wọ́n fẹ́ pa ẹnu wa mọ́, a dẹ̀ ní no, a gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀ torí àwa lára ń ta ẹ́.
Bẹ́ẹ̀ ni, àwa ní o, àwọn ń gbádùn o, àwọn aráàlú la.
Wọ́n ń gbádùn, wọ́n ń gbádùn owó. Ó ní ẹ̀sìn ọmọ president elect yín Tinubu, wọ́n ló lọ ra ilé kan sí London, ṣe ti gbọ́?
Ilé gidi, bẹ́ẹ̀ ni mo ti gbọ́.
Ẹ̀hẹ́n, mo mọ̀ pé ẹ máa wà lórí gbogbo ẹ̀ lórí platform náà. So ṣé ọmọ tí ò mọ, àmọ́ ibi tó ti rówó, àmọ́ iṣẹ́ tó ń ṣe ẹ́, àmọ́ iṣẹ́ tó ń ṣe. Ó ti freeze, ó ti freeze. You have no network there. You have no network. Okay, let me pick another person. So tó bá ń gbọ́ mi, just ẹ lè fowó ẹ fi details yín sí orí DM mi. So if you are hearing me now, so let me pick another person. Just drop your details. Ebube Innocent. Ebube Innocent. Okay, you are in now. Ebube Innocent, call in, call in. Ebube Innocent. We need seven lucky person, but I had one more, making it eight. Eight lucky person to call. I think we have four now. We still ongoing. Hello, Ebube Dike. My brother, Ebube Dike Innocent. Calling, calling, calling. No time to waste o. Let me record. Let me record. Okay. Ebube Dike. Okay, you cut it off. I will call another person. You can call back again, Ebube. Okay, Princess Blessing. Princess Blessing, you are next. Ebube Dike, you can call back. We are still expecting four more person. Four more lucky person. Okay, when you are done, when you are in, I will pick it up. So in the meantime, I will be playing the Orlando Owoh.
You are adding, you are adding.
Tó bá tijú fún wa là á tijú fún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan kan mọ́.
Yes, I hear you. Okay. Buki, yeah, it's network. But drop your account. Drop your account. I will give you something.
Ó fi dídùn jẹ́ wa òkúrò inú ẹ̀ pégbèje.
Drop your account. I will drop it. Oh, it's gone off. Ebubedike Innocent. Okay, this one has declined. Ebubedike Innocent, pick up the phone now.
Àwọn ní nǹkan pàtàkì àwa wọn a ò bí wọn kọ́.
Pick your phone. Morning. Good morning, everybody. Welcome to the show. I greet you all at your location times. Good morning, good afternoon, good evening.
Olúwa ó máa ti rú ní.
I greet you at your location time all. Ah, this one declined. It seems you are not okay. Princess. Princess, I'm waiting. We are waiting here. It's network. I hope it's network. Network is very bad in Nigeria. Okay, Abiodun. Okay, you can call now, Abiodun. Let me pick another. Ewatomi Easter. Ewatomi Easter. Akintemi Richard. Unable. Why is it not connecting? Why is it not connecting? Akintomi Richard, okay. Unable to add guest. Why, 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 why? We haven't finished now. Okay, Bonita Brown. Okay, Confidence Brown. Okay. So please add, add. We are still expecting more girls. We are still expecting more guests to call in. Add, add.
Mi dákun wá fèrè mi jẹ́ mi.
Good morning, Bonita. Bonita Brown.
Ọjọ́ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ kò fi sùn ló pọ̀.
Can you? Hello? Ebube Dike Innocent. Ebube Dike. Okay, approve. Innocent. You need to call back, okay? Call back. Your internet is not good.
Ọwọ́ wọn ò ṣe rí.
You need to call back. Okay. You are in now. Ebubedike. Is it what's the name? If I'm not, don't let me mistake. Hello, how are you? Good morning over there. Yeah, so how is everything? What's your name and where are you calling from? Okay, you are calling for Kwara State. Please, you know, unmute that one you are hearing, because it's double hearing now. The one that you are hearing over there, just unmute it. No, mute that one. Mute that one and unmute yourself, okay? I can't hear you very because it's doing like echo. Mute that one you are hearing there. Mute it. Just maybe you can just lower the volume. I think it's okay now. Okay, I can hear you now. Yeah, that is better. Yeah. So you are calling from where? Hello?
Kwara State.
Ok, Kwara State. Ah, ìlú mi nìyẹn. Ọmọ Kwara State. Àwọn ọmọ Kwara State. Níbo ni ní Kwara State? Níbo nìyẹn?
Ìlọrin.
Ok, Ìlọrin. Ah, Òró làwa wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀fà. Àwa Ọ̀fà ni. Mọ́ Òró. Ó ṣáà mọ ibi tó Òró wà. Ó wà nínú. Àwọn ọmọ Ògbónà. So báwo ni gbogbo nǹkan? Báwo ni ẹ kú ìsinmi ẹ̀ní?
Yes, sir.
Báwo lẹ ṣe ń gbáfẹ́ ńbẹ̀ yẹn? Ṣé àlàáfíà ní gbogbo ilé wà?
À ń manage, sir.
Ah, ó ga o. Manage náà ni, manage náà ló jọ gbogbo àpọ̀. Àwọn òjẹgúdújẹrá wọn kàn da gbogbo ẹ̀ pọ̀. Wọn ò jẹ́ ká gbádùn ayé ara wa. Ìlú tó ń ṣàn fún oyin àti wàrà. Tọ́lọ́run ti bless tán, tó dẹ̀ ká máa maintain ara wa, ká máa gbádùn ẹ̀. Àwọn tó wá jẹ́ olórí, wọ́n wá ń ṣe málàmálà. Nísìnyí, question tí mo fẹ́ tá à ń béèrè náà ni pé tó bá ń follow wa lórí show, ṣé ẹ follow láti bẹ̀rẹ̀?
Mo ti follow.
Ok, follow. So torí ẹ máa jẹ̀bùn, ẹ máa jẹ̀bùn lé, ẹ máa rẹ́rìn, ẹ máa rẹ́rìn ayọ̀. So ohun tó ṣẹlẹ̀ ni pé olórí oko Buhari, Muhammadu Buhari, ó ní kí gbogbo ọmọ Nàìjíríà kan dáríjì òun, wípé òun ti ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀. So àwa ń béèrè pé ṣé ẹ̀yin fẹ́ dáríjì àbí báwo ni? Àbí ẹ máa gba létí ni? Èwo lẹ fẹ́ ṣe ń bẹ̀ fún? Ṣé máa kàn kó ni àbí ẹ máa gba létí? Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò tiẹ̀ ready láti dáríjì torí ó sì wà nú ẹ̀ṣẹ̀. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹlẹ́ṣẹ̀ tó dẹ̀ tọrọ àforíjì, àwa nǹkan ṣe sí, but ó sì wà nú ẹ̀ṣẹ̀, ó sì ń constitute nuisance, ó sì ń collabo pẹ̀lú àwọn ọ̀jẹ̀gúdújẹrá tó ń tì wọ́n lẹ́yìn. Ó dẹ̀ ní ká ó ń wojú rere wa. Ṣé ó ṣeé ṣe? Ìyẹn ni a ní ká gbọ́ ti ẹnu yín náà.
Àkọ́kọ́ náà, a máa dáríjì because Ọlọ́run, à ń ṣe Ọlọ́run kan, Ọlọ́run dáríjì wa. So mélòó mélòó wà ní àwọn èèyàn ara tá à ní dáríjì wa, dáríjì ra wa. A máa dáríjì náà ni.
Ẹni ká dáríjì ẹlẹ́ṣẹ̀ tó sì wà nú ẹ̀ṣẹ̀, tó sì ń ṣẹ̀ṣẹ̀ lọ, tí ò bìkítà, epo wọ́n, owó ń ga, tó dẹ̀ ń febi pa wá, tá a gbádùn ayé ara wa. Ṣé ìyẹn lẹ ní ká dáríjì?
Ẹ mọ̀, kò sí, à ń ṣe Ọlọ́run, Ọlọ́run wa. So mélòó mélòó wà ní àwọn èèyàn tá à ní dáríjì ra wa.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ ó dà pé ẹ gbọ́ point tí mò ń sọ. You are not hearing me well. Ẹ gbọ́ ohun tí mò ń sọ. Ọlọ́run gan kò ní dáríjì ẹlẹ́ṣẹ̀ tí ò bá kó nú ẹ̀ṣẹ̀. Kéèyàn máa jalè ńsìnyìí, kó máa jalè, kó máa gbébọn, kó máa pààyàn, kó dẹ̀ máa tọrọ àforíjì pé Ọlọ́run dáríjì mí. Ṣé ó ṣeé ṣe? Can that happen?
Ó ṣeé ṣe tó bá fi ìwà ẹ̀ṣẹ̀ yẹn kalẹ̀, Ọlọ́run lè dáríjì because.
Òun náà là ń sọ. Ohun táwọn àní kò tí ì fi wá lẹ̀, ìwà ẹ̀ kò tí ì fi lẹ̀, ó sì ń ṣagídí. A ní kó step down, kán kúrò níbẹ̀ pé àwọn ọmọ ọ̀dọ́, àwọn tó rí wọ́n pé àwọn intellectual, àwọn tó rí wọ́n pé náà lè ṣe é. Ó dẹ̀ ṣe ń constitute nuisance, ó sì wà pẹ̀lú àwọn ọ̀jẹ̀gúdújẹrá, àwọn APC ẹgbẹ́kẹ́gbẹ́. Tó dẹ̀ sì máa, wọ́n máa sworn in another maybe pàdí ẹ̀ ni, tọ́jọ́ ṣe pàdípàdí. So kò ṣé yẹn lẹ ní ká dáríjì? Èèyàn wà nú ẹ̀ṣẹ̀. Wọ́n ní tẹ́lẹ́ṣẹ̀ bá ń ṣe ẹ̀ṣẹ̀, wọ́n ní tẹ́lẹ́ṣẹ̀ bá ń ṣẹ̀ṣẹ̀ tó dẹ̀ ń wá ìdáríjì, àfi tó bá fi ẹ̀ṣẹ̀ yẹn lẹ̀ kó tó lè rojú rere. Ó lè rojú rere èèyàn, but Ọlọ́run gan ó lè má dáríjì torí ẹlẹ́dàá ni. Ṣé ó ti yé yín?
Bẹ́ẹ̀, ó yé mi.
Ó yé yín dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Ó wà nú ẹ̀ṣẹ̀, ó sì wà nú ẹ̀ṣẹ̀, a sì ń jìyà, a sì ń rora, ó sì ń nà wá lẹ́gba. Ó dẹ̀ wá ń tọrọ, ok, ó dàbí eku ni, eku ilé, eku tó ń jẹyàn lẹ́sẹ̀, tó wá ń fàtẹ́gùn sí. Mo tún gbé yín yà sí ọ̀nà ibòmíì ni o, kó lè yé yín dáadáa. Èèyàn ń jẹ yín lẹ́sẹ̀, ó wá ń fàtẹ́gùn sí. Ṣé ó ti ẹ wá ní ká dáríjì? Ṣé ìyẹn la máa dáríjì? Èèyàn ń fìyà jẹ yín, Kò ṣe tó tọ́, kò ṣe tó yẹ. Ó dẹ̀ ọ̀nà ó fẹ́ sá lọ ńsìn yìí. Ó ní tẹ́ bá fara ní òun ipò máa sá lọ sí Nìjẹ̀, ìlú ẹ̀, ibi tó ti wá. Ẹ ó lóun máa sá lọ, òun máa gbé báàgì, òun máa sá lọ fún yín wípé tẹ́ bá fara ní òun jù. So ẹ̀yẹn ẹ̀ ta fẹ́ dáríjì gangan nìyẹn. Anyway, ẹ jẹ́ kí n gbé call àwọn ẹlòmíì. So ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, ṣe gbọ́. A máa wá nǹkan fún yín.
Alright, ẹ ṣé gan sir.
Ah, ok, so ẹ jẹ́ n gbé call ẹlòmíì. Okay, Princess Blessing. Princess Blessing, you have been calling, but I've been picking your call, but you are not responding. It seems you are just you are declining it. Kò sí ìdáríjì. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọmọ ìyá mi Akíntèmí Richard, kò sí ìdáríjì fẹ́lẹ́ṣẹ̀. Good morning, Abiodun Olaoye. How are you? How are you? Welcome to the platform, Timo Starboy. Okay, this one is declined. Let me pick another person. I don't know why all they are declining. Let me pick another. Let me stroll. Okay. Akintemi Richard, you're on the line. Akintemi Richard. I don't, okay. Akintemi Richard. Princess. Are you the one who called before? Princess Blessing. Hey, well done, well done, well done. How are you? How are you? Yeah, good morning. Yeah, welcome to the platform, Timo Starboy Channel Blogs. So, where are you calling from? Can you tell us where are you calling from? Hello? Okay, Kwara State. Ah, okay, Kwara State, ìlú mi nìyẹn. Ó kàn bó tiẹ̀ yẹ pé Èkó náà bí mi sí, but ìlú mi ní Kwara, ibi tí àwọn parent mi ti wá nìyẹn, ní Òró town. Ẹ pẹ̀lẹ́, ẹ kú làásìgbò tá a wà nínú ẹ̀ yìí. Ọlọ́run á yọ wá nínú ẹ̀. Ọlọ́run á ṣàánú wa. Àwa ń béèrè ìbéèrè ni, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀yin ni six person now tẹ́ máa call in now, so àbí okay, five person, ẹ̀yin ni ẹni karùn-ún. Ó ti freeze, kíní ẹ̀ freeze ní ṣá. So ẹ máa rẹ́rìn ayọ̀, ẹ máa rẹ́rìn ayọ̀, a máa wá nǹkan fún yín. So àwa béèrè pé ìbéèrè tá à ń béèrè ni pé olórí oko, that is President Muhammadu Buhari, ó ní kán foríjì òun. Àwa ní báwo la ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ̀ sí? Ó dẹ̀ sì wà nú ẹ̀ṣẹ̀ o. Gbogbo epo ló wọ̀n yìí, owó ń wọ́n, gbogbo ẹ̀ wọ́n gógó. Ó dẹ̀ sì ń bá àwọn ọ̀jẹ̀gúdújẹrá ṣe. So ó wá ní ká dáríjì òun, ọmọ Nàìjíríà. So ṣẹ́yìn fẹ́ dáríjì ni àbí ẹ máa gba létí ni, àbí ẹ máa lù ú ní kùkù? Ẹ́
Kò sí ìdáríjì fún o, lẹ́yìn kọ́lọ̀ ń gbé kúrò. Kò sí ìdáríjì fún o, kọ́lọ̀ ń gbé kúrò kó fẹ́ lómi rọ́pò rẹ̀ ni, kò sí ìdáríjì rárá fún o.
Òun náà ni ó máa kó, ó máa tó kó, ó máa kúrò nínú oṣù yìí, but ẹni tó tún fẹ́ fi rọ́pò, ẹni tó fẹ́ fi rọ́pò, pàdí ẹ̀ ló fẹ́ fi rọ́pò náà. Pàdí jọ ń ṣe pàdípàdí. Ẹ̀hẹ́n.
Kò lè possible, wọn ò lè wọlé o.
Ẹ̀hẹ́n.
Gbà fún wọn náà ní fún wọn ṣe o.
So the same Party tó da gbogbo ẹ̀rù, party tó da wá ibo ìbò, tó da gbogbo yánpọnyánrin sí ìgboro, àwọn náà tún wá ń ṣe ń sìn, wọ́n dẹ̀ tó gbéra wọlé.
Kò sí ìdáríjì.
Ẹ́ ó wá ní kán foríjì òun.
Kò sí ìdáríjì. A máa máa gbàdúrà lé wọn ní Ọlọ́run ní jẹ́ kán débẹ̀, wọn ní wọlé o.
Àmín. So ọ̀nà tọ́lọ́run fi wá ń jẹ́ kán débẹ̀ yẹn, òun náà la máa jọ sọ láàrin ara wa. Òun la jọ máa table down wípé bí wọ́n ṣe ní débẹ̀, torí tán bá tún débẹ̀, ó máa dàbí ẹni pé from fry pan to fire ni. Fire yẹn á ṣẹ̀ṣẹ̀ wá burn wa gangan. Wọ́n ti ń nà wá lẹ́gba tipẹ́, so ẹgba yẹn á wá di double.
Ẹgbà yẹn pọ̀.
Ahẹ́n, ẹ̀hẹ́n, ẹ ṣé àǹtí mi, kò ní bàjẹ́ fún wa.
So ní 29 yìí, end of this month, May ta wọ̀ yìí, oṣù tuntun yìí, wọ́n máa tún gbé bàbá kìíní Tinubu, ìyẹn pàdí president oníkan foríjì òun, wọ́n máa fẹ́ gbé wọlé. So ọ̀nà wo la máa gbà báyìí tó yẹ pé a máa fẹ̀nà òun náà? Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ wa báyìí o? Wọ́n dẹ̀ sọ pé wọ́n ní kó má jáde, ipò máa gbé àwọn ọlọ́pàá jáde, wọ́n máa gbé army military jáde, wípé ká dẹ̀ má fẹ́ ẹ̀hónú aràn. Kí wàá la fẹ́ ṣe báyìí? À ń bi ara wa ní o.
Àdúrà náà la máa gbà o.
Àdúrà.
Kọ́lọ́run tí wọ́n kúrò ń bẹ̀ o.
Ah.
Àdúrà náà ni.
A ti gbàdúrà, a ti gbàdúrà. Gbogbo àwọn pásítọ̀ ilé ayé yìí náà ti bá a gbàdúrà. Gbogbo àwọn pásítọ̀ ilé ayé yìí wọ́n ti gbàdúrà gbàdúrà, àdúrà wa pín síbì kan ẹ́.
A máa gbàdúrà náà ni pé kọ́lọ́run wọnú wọn, nǹkan tá a bá fẹ́ ni kọ́ bá wa fẹ́.
Ok, àwọn tó yẹ pé wọ́n ti sóòlù wọn fún èṣù, tó yẹ pé etí wọn gan wọ́n ti kàn igi mọ́. So báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ wa o? Ṣé a tún máa gbàdúrà náà ni?
Èmi nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Tá a bá
Èmi náà nígbàgbọ́.
wọnú wọn, Ọlọ́run á change wọn.
Ẹ̀hẹ́n.
Báyìí la fẹ́ o. So Ọlọ́run á gbàdúrà, Ọlọ́run á ṣe fún wa.
Ok, ṣé party wo lẹ̀yin ń ṣe? Ṣé ẹ̀ ń ṣe party?
Mi ò ṣe party o.
Ẹ ṣe party? Ẹ ṣe party kankan àbí?
Bẹ́ẹ̀ sà.
Èmi náà ṣe party, èmi náà ń ṣe oní party party. Èmi kò ń ṣe oní party party, torí tápé party party mo wà ní ètò yìí, mo ò ní lè gbélẹ̀, torí mo ò ní lè sòdodo. Even kan tí bá ní bóyá party mi sìn yìí wípé bóyá PDP àbí LP ni, ipò wọn á ṣe mọ̀nàmọ́lá, ṣé mo pé mo ò ní lè bú wọn?
Bẹ́ẹ̀ ni, ẹni lè sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, so èmi wà neutral. Ìtọ́ ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ fún ẹni tó bá ti ṣe málàmálà bá a máa ṣalẹ́gba ni, a dẹ̀ máa tú gbogbo ìdí ẹ̀, a máa tú sáyé. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Àṣe àdúrà. Ok, ó ti yé mi. So ẹ ń tẹ́ máa ṣe fún mi nísìnyí pé ẹ drop account yín, ẹ àwa àá fún yín nìkan, àá fún yín nìkan dún, ṣẹ gbọ́?
Ẹ ṣé gan sà, á dúpẹ́ o.
Ok, àmín, àmín, àmín àtẹ̀yìn náà o. Ìṣọ́ Ọlọ́run á máa wá lórí gbogbo yín, àta ọkọ yín àti ọmọ yín àti ilé yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí n gbé tẹlòmíì, ó dà pé last call lélẹ̀. So ẹ drop account yín o, ẹ drop account yín sí DM mi. Ok, Akin Tóyìn Adé, jẹ́ ń gbé gbogbo ẹ̀ kàn da gbogbo ẹ̀ rẹ̀ bọ̀ ní kí ok. Tóyìn Adégbìrẹ́, Tóyìn Adégbìrẹ́, you are the last call o. You are the last caller of the day. So ká palẹ̀ mọ́. And if you don't pick it, I will go to another person o. Akintemi Richard. Ah, everything is just declaring. Okay. You are welcome to the program, Timo Starboy Channel Blog. Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ bẹ̀ yẹn. Ṣójúmọ́ re ni? Ẹ rọra. Yà báwo nílé? Ṣé ilé gbogbo ilé ó ń tòrò? Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ lẹrú ń dá, ọpẹ́ làwọn máa dá. So ẹ níbo lẹ ti ń pè wá báyìí? Níbo lẹ ti ń bá wa sọ̀rọ̀?
Lagos, Lagos, Lagos.
Ok, Lagos Island gangan àbí Kòròdú àbí?
Ìkọ̀tún mo wà o.
Ok, Ìkọ̀tún Ègbè. Ah, ẹ̀yin Ìkọ̀tún, ó ga. Ẹ kú gbogbo ẹ̀, ẹ kú ọ̀rọ̀ lù, ẹ kú gbogbo làásìgbò tá à ń fèsì yìí o. Ọlọ́run ní jẹ́ kẹ́mi wá lọ sí o. A máa kó, a máa jèrè ara wa. So à ń béèrè ìbéèrè ni, à ń béèrè ìbéèrè pé Buhari, ẹ ṣáà mọ̀ Buhari, olórí oko, olórí oko Nàìjíríà, President Muhammadu Buhari. Ó ní kí gbogbo ọmọ Nàìjíríà kan foríjì òun fún gbogbo ẹ̀ṣẹ̀ tóun ti ṣẹ̀ wọ́n. So ó dẹ̀ tún, ó tún ṣẹ̀ sí náà ni. Ó ń ṣẹ̀, ó ń ẹ
Mọ̀ pé àwọn ṣe ọmọ Nàìjíríà.
Ẹ̀hẹ́n.
Láti 8 years wọn ò mọ̀ pé wọ́n ṣe ọmọ Nàìjíríà.
Ó ń ṣorí kunkun, ẹ ṣe, ó ń ṣorí kunkun ni. Gbogbo program wa náà la fi ń bá wí. A dẹ̀ ń send message sí, kò gbà. Ó ń ṣagídí.
Ẹ wò gbà tí ọ̀rọ̀ cashless, ọ̀rọ̀ cashless.
Ẹ cashless policy, yeah.
Ṣé kò mọ̀ sí?
Ah.
Wọ́n gbà yẹn kóun ṣe ọmọ Nàìjíríà.
Ó mọ̀ sí i. Gbogbo dàrúdàpọ̀ náà náà ń ṣe. Gbogbo dàrúdàpọ̀.
Ó ń tọrẹ ẹ̀, ó ń tọrẹ torí àwọn òkè táwa ta wà láyé bá wá dáríjì àwọn tó ti kú ńkọ́, ṣó máa lọ mú wọn lẹ̀ wá kọ́ dáríjì òun?
Àbẹ́ẹ̀rí, á máa dá fún yín o. Á máa dá fún yín, sister mi o. Èmi náà ti béèrè lọ́wọ́ ẹ o lórí program mi. Mo ti send message sí.
Àwọn kókó tó bí ní time yẹn gan, ọ̀ mọ̀ lára.
Ẹ̀hẹ́n. Àbí?
Wọ́n dáríjì ẹ̀ sí ní 9 minutes. Wọ́n fẹ́ lọ sí Daura. Wọ́n fẹ́ lọ jòkó sí Daura. Wọ́n fẹ́ lọ máa jẹ pákó kó fọkàn balẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà ti dáríjì wá.
Ẹ tiẹ̀ gbọ́,
8 years àwa ní.
Ẹ gbọ́, sister mi, kò ń ṣe Daura nìkan ló ń lọ. Ó ní tẹ́ bá ti fún un lọ́rùn jù, dípò máa lọ sí Níjẹ̀, Níjẹ̀ ìlú.
Ibi tó ti wá náà nìyẹn.
Ó fẹ́ sá lọ ni. Ó fẹ́ sá lọ. Ó dẹ̀ ti, ó ti ṣu sága, ó ti yàgbẹ́ sí ilẹ̀, kò fẹ́ kó. Ẹ́ nísìnyìí ẹ Tinubu tó jẹ́ pàdí ẹ̀, òun náà tún fẹ́ sworn in ní 29 yìí, ní May tá wà yìí.
Òun ló ti fẹ́ wọlé báyìí.
So òun tó ti constitute nuisance sílẹ̀, ó wá ń wá ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣé ó rò pé mugun ni wá ni? Ẹ́ á máa dá fún yín o. Mo tẹ̀ like.
Àgọ́ mọ́ bí ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ la gọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àgọ́, àgọ́, a máa fi yè, a máa fi yè. Ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Èmi tẹ̀ ti, mo ti bu, mo ní Ọlọ́run gan ò ní dáríjì torí ohun tó ń ṣẹlẹ̀ gan ó mọ̀ sí ohun tó ń ṣẹlẹ̀.
Ó mọ̀.
Torí òun ló ní INEC, INEC òun náà ló, òun ló gbé wọn wá. Gbogbo àwọn judges tó ń dẹ̀ fẹ́ dájọ́ yìí náà, òun náà ló mú wọn wá. Ẹ́
Bẹ́ẹ̀ni.
Ẹni tó dẹ̀
Àtòun àti Emefiele, nǹkan tó ń fojú wa rí time cashless.
Ah, ó tiẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, gbogbo àwọn ọlọ́jà, àwọn ìyá ọlọ́jà tó wà l'Ékòó gbogbo ẹ̀, wọ́n ní wọn ò rọ́jà, wọn ò rówó gbà. Èmi náà ní ṣọ́ọ̀bù, mo ní ṣọ́ọ̀bù kan sí Balógun tó ń bá mi run ẹ̀, kò sówó. Ah.
Ọlọ́run kàn di àwa àwọn èèyàn mú. Because nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Ẹ ah, àìmọye àwọn tó tiẹ̀ ní period yẹn gan, àìmọye àwọn tẹ̀mí wọn ti lọ sí, tẹ́mí wọn ti sọnù.
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Bẹ́ẹ̀ni. Táwọn tó gbé lọ sí hospital, táwọn hospital ní pé kán deposit cash. Tẹ́lẹ̀ mọ̀ pé kò sí cash nílẹ̀.
Kò sí cash.
Pé ìyàwó kú, ọmọ kú mọ́ nínú. Níbo ni káwọn yẹn lọ? Ta ló fẹ́ dáríjì nínú àwọn?
Òun náà, àwẹ̀, Ọlọ́run á bi wọ́n, Ọlọ́run á bi wọ́n. Èmi mọ̀ pé Ọlọ́run wà lókè tó dẹ̀ pé ọba tó yẹ pé kò ń fi gbá kan bọ̀ kan nú, tó yẹ pé kò sí lẹ́yìn alábòsí, ó máa bi wọ́n, ó máa bi wọ́n. So ẹ ṣé, ẹ ṣé sister mi. So ẹ bá mi drop account yín, ṣẹ gbọ́?
Okay, sir.
A tún máa sọ̀rọ̀. Ẹ add wa o, ẹ add page yìí o. So kẹ́ lè drop account yín, ṣẹ gbọ́? Ẹ máa follow wa.
Page yẹn already, mo ti add ẹ̀.
Ah.
Mo ti follow, mo ti follow.
Okay, so ẹ drop account yín sí DM mi. So tí bá ti rí, màá ṣe transfer sí yín, ṣẹ gbọ́? Inú yín á dùn o, ilé yín á tòrò. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ok, ẹ jẹ́ kí n gbẹ́ lòmíì kí n tiẹ̀ fi add eléyìí, bóyá last kìíní ni. Ebu, we have been calling you Ebubedike, Ebubedike. I know you are my brother from East. So pick up the phone and let's talk, you know. Let's talk. You are the last caller, you know. And if you don't pick the phone, that's mean your luck is, you get as e be. Thank you. Thank you for your love, everybody. I love you guys. We are doing this together. We are fighting this freedom together. We will stick together and fight this freedom. You know, we are fighting for our life. It's very important.
A máa dojú wọn bolẹ̀. You know, we will end all their mystery for them. Abiodun Olóyè. Abiodun Olóyè. Ah. Why this guy is not calling? He's not getting it now. Why are you not getting it? Move away from that place you are. Try to get your network, okay? Ebubedike Innocent. Move away from where you are. You are declining all the time. Okay. I will wait for another calling. If you are hearing me, Ebube Innocent, Ebube Innocent, move away from where the location you are. There's no internet there. You don't have internet in that spot you are, you know. Just address a little bit. I want to give you the money. I want because my spirit say I should give you, but you are declining. I don't know what's up. Which one is this? One more time. If you are not picking it, I will call another person. I don't discriminate here, you know. I want to have everybody opinion so that we can solve our problem. I think you are not ready. Let me pick another person. There are so many person here. Alfa Oriola. Alfa. Alfa. You are welcome to the platform, Timo Starboy Channel Blogs. And if you are the first time, you know, please follow our page. Follow our page, you will enjoy it. Alfa, how do you join it? Sulaiman, just press the add, you know, this on your this thing. You just press the add. You add me and I put you in. Mure Munachi Okeke. Hello. I'm expect your network is not good, Ebube Innocent. Your network is very bad. That is it. That place you are, you are not having a network. You are not having network. I'm adding you, but you are not picking it. You are declining it. There are so many calls here. Okay, let me just, okay. This one is Abiodun Ogunyemi. I must say, you are not okay. Akintemi Richard. Okay, add me now. I'm trying to add you, but you are not picking it. Abiodun Oye. I don't know what is wrong with your network over there. The network is very bad. We need one more person. We need one more lucky person. This is holiday. We want to give money out. We are very sure about that. We want to give money out. You are not picking.
In the meantime, I will be playing my music. When it come up, I will. You are welcome, Sulaiman Malik Malik. Sulaiman Malik, just add. You see the logo of a person,
Ẹ má wulẹ̀ pé wá lálágbè mọ́ amú.
And you can add from there. The logo of a person, and so yeah, just add from there.
Wá ti kú ọ̀tá ìbáyọ̀mí wá lálákọ̀ọ́rí ọmọ ti lọ.
You see the logo of a person, the mark. Just add from there. Okay, you are in now. You are in. Okay, how are you? Yeah, báwo ni? Ẹ kú ojúmọ́. Ṣé ṣọ́ọ̀bù lẹ wà ní àbí ilé? Hello? Ah, ètò nìyẹn. Ọlọ́run ló lètò. So níbo lẹ ti ń pè wá? Níbo lẹ ti ń pè wá? Mo níbo lẹ ti ń pè wá láti ibo lẹ ti lẹ níbo lẹ wà? Where are you calling from? Eh? Okay, Ìlọrin, Kwara State. Ah, àwọn ọmọ ìyá mi kan ẹkọ pọ̀ lórí ètò ni. Ẹ̀yin ọmọ ìyá mi lẹ pọ̀ lórí ètò. Ó ga. Anyway, ẹ bínú ṣe rí náà ló bí yàn. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọrọ̀ ajé. Ah, kí ló ń ṣe léètò? Ó dà pé network ò sí ní ṣọ́ọ̀bù. Ṣé ṣọ́ọ̀bù lẹ wà ní àbílé? Torí network ó bàdí mbẹ̀ yẹn. Ètò nìyẹn, Ọlọ́run ló lètò. Ẹ ṣé gan. Ẹ káàbọ̀ sórí ètò Timo Starboy Channel Blogs. Hello, ṣé ẹ̀ ń gbọ́ wa? Kíní yẹn frustrate o, ó ń kíní yẹn ẹ kámẹ́rà yẹn ò ṣe kò production ò dáa, ó ń frustrate. Hello, kámẹ́rà yín ó ń frustrate. Ẹ́ yeah, kíní kámẹ́rà yẹn ṣe bàràbàrà ni. Ok, ó ṣẹ̀ṣẹ̀ ó clear nsìn, it's clear now. Ok, so ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ Ọlọ́run, ẹ kú gbogbo rògbòdìyàn tó wà Naija. Ẹ lágbára Ọlọ́run, àkú bọ́nú ẹ̀, àṣeyè lálákànṣe po, a máa ṣàṣeyè ń tiwa. So ẹ̀yin ni last call. So before I close this program, you are the last lucky person. So à ń béèrè ìbéèrè kan ni lórí ọ̀rọ̀ Muhammadu Buhari. Ẹ ṣáà mọ̀ dáadáa, gbajúgbajà ni, gbajúgbajà. So ó ní kí gbogbo ọmọ Nàìjíríà kan forí jì òun wípé òun ti ṣẹ̀ lọ́pọ̀lọpọ̀, òun ti da lúrú mọ́ ṣàpà, ó ti gbọ́mọ bà fọ́ṣun. So wá ní kán ká dáríjì òun. Èmi ní tèmi, Ọlọ́run gan ò ní dáríjì, but èmi wàá mọ tiyín o, opinion tiyín ni mo máa ń wá. Ẹ̀hẹ́n. Ah, nísìn ó fẹ́ sá lọ, ó ti fẹ́ sá lọ o, ó ti fẹ́ sá lọ sí Niger tó ti wá, ó ti fẹ́ sá lọ sí Niger. So à ń fi tó yín létí ni, so kẹ́ lè mú kẹ́ mú so. Ẹ̀ ó tún fẹ́, ẹ̀hẹ́n, ó tún fẹ́ lọ, ó fa kínní ẹ̀, bóyá pàdé ẹ̀ ni, bóyá ibì kan náà ti àìmọ̀ bí. Ẹ̀hẹ́n. So APC to APC, wọ́n dẹ̀ tún fẹ́ máa fìyà jẹ wá lọ. Ẹgbà tán fi ń nà wá, wọ́n wá ń double, wọ́n tún fẹ́ double ẹ̀ ń sìn for frying pan to fire. Ẹ̀hẹ́n. So kí wàá lè fẹ́ ká ṣe, kí lè fẹ́ ká ṣe ní ń ta wà yìí, inú wàhálà ta wà yìí, ká má wà nù wàhálà.
Ẹ mọ̀ pé àtọ̀dọ̀ wọn náà ló ti wá.
Ẹ Ṣé Sẹ̀lẹ́ lẹ̀yin? Ṣé Kérúbù ni àbí Kérúbù lẹ̀yin ni àbí Sẹ̀lẹ́? Ok, Sẹ̀lẹ́. Ok, ẹ̀yin nìyá wa. Ẹ̀yin náà lẹ lè rọ, ẹ̀yin lẹ máa rọ èpè lé wọn lórí. Ẹ̀yin nìyá wa nínú Olúwa. Ẹ bá wa fún wọn ní nǹkan tó ń fẹ́. Ẹ wá ṣẹ́ fún wọn ṣe. Ẹ wá ṣẹ́ kún iṣẹ́ wọn. Ẹ wá ṣẹ́ kún iṣẹ́ wọn torí wọ́n ti fìyà jẹ ọmọ Nàìjíríà lọ́pọ̀lọpọ̀. Ẹ́
Ṣé bàkátì ní ká sọ ni àbí àìrówó fi jẹun?
Kò sí àbí nísìnyí wọ́n lówó epo. Ok, ní Kwara ń bẹ̀ yẹn sìn, èló náà ń tepo?
Epo ó rẹ̀ pé two kinní kan náà náà.
Àwọn kan ní 250, àwọn kan ní 200, àwọn kan ṣà ń pè é two gbogbo.
Ó depend, 50 ní 200. Depend lórí epo mi gan ò
Ah, ó ga o.
Àti àwọn gan anira wa lára.
Ah, ẹ Wọ́n sọ pé wọ́n ní tẹ́já bá máa bàjẹ́, orí la ti ń mọ̀.
Ṣe ń bẹ̀ náà.
Ṣé mọ̀ pé àwọn olórí náà da gbogbo ẹ̀ lẹ̀? Àwọn olórí tó yẹ pé ìjẹkújẹ wọn ti pọ̀ jù, àwọn náà ń kọ́ àwọn ọmọ tó wà lábẹ́ wọn. Torí àwọn tó ń ṣe yahoo gan-an, wọ́n ń wo tàwọn olórí yẹn náà ní bó ṣe ń ṣe. Wọ́n ń wo àwòkọ́ṣe lára wọn. Àwọn làgbà yahoo, àgbà yahoo làwọn olórí wa. So nísìnyìí wọ́n wá ní wọ́n fẹ́ inaugurate bàbá Tinubu ní 29 this month tá a wà yìí. Wọ́n á ní èwo ni ètò tẹ́yìn tí ń pè lélẹ̀, báwo lẹ fẹ́ ṣe é? Torí inú èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì.
Kí la fẹ́ ṣe nísìnyí?
Ah.
Torí nígbà tí wọ́n fi tán tó fi wọlé, gbogbo èèyàn náà ló accept.
Ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kódà ṣe campaign gan, mo fúnra mi rí.
Agídí. Agídí náà fi gbé wọlé. Agídí náà fi gbé wọlé.
Wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ méjèèjì.
Ah, up till now, up till now, kíní ló ń lo gáàsì, gáàsì ló ń lò, ó ń lo air kíní, air pad tó wọ́n máa gbé sí lẹ́gbẹ̀ẹ́ tó wọ́n máa fi mí.
Ṣáà rí gbogbo.
Ẹ
Wọn páìpù sápá ẹ̀.
Ṣé ẹni tó fẹ́ ṣe olórí nìyẹn, ẹni tí ò gbádùn?
Ẹni tí ò gbádùn, ó ti dàgbà.
Ah.
Ọlọ́run ṣàánú wa.
Ó dẹ̀ ti jẹ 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 ajẹ́wẹ̀yìn. Ẹ́ ok, ní ẹnu lọ́lọ́ yìí, ẹ tún gbọ́ tuntun. Ṣé bóyá ẹ ti máa gbọ́ ìròyìn, wọ́n ní ọmọ ẹ̀ $11 million ló lọ ra ilé sí London. Ilé tán ti seize tó yẹ pé àwọn kí lórúkọ ẹ̀, Louisiana àbí kí ló ń pe woman yẹn, òun náà sọ pé ó tún lọ rà ilé tán ń ṣe investigation lórí ẹ̀, táwọn yẹn fẹ́ seize pé owó màǹdàrú náà fi ṣe, náà fi rà á. Ẹ́ ọmọ president wa lọ, òun náà wá tún lọ kó lé lórí. Ẹ wo bóyá ń lọ o. Ẹ́ ṣé ilé ayé nìyẹn? Anyway, ẹ ṣé gan, ẹ ṣé gan, bẹ́ẹ̀ ṣe bá wa dá sétò. So ẹ bá wa drop account yín. Àmín, àmín, àmín Jésù o. Àmín, àmín Jésù, àmín Ànábì, àmín Èdùmàrè. So ẹ bá wa ṣe ẹ ṣáà ń follow wa, ẹ ń follow wa lórí page. Ẹ drop account yín sí kíní wa, DM wa, ṣẹ gbọ́? So ok, àmín, àmín, àmín. Àtẹ̀yìn náà o, àtẹ̀yìn náà, ẹ ṣé gan. Ok. So we will round up now. We will round up. God bless you. Thank you. Thank you, and you too. Thank you, and you too. And thank you, and you too. So we will close our program for today. So thank you for those people Who tune in to our channel. We love you all. We shall see again. Have a lovely weekend. Bye. Please share the program and like, share and like. God will bless you and your home. In Jesus' name I pray. Amen. I love you all. Bye. Take care.